Hospital, wọ́n sọ kò sí kankan ńbẹ̀, kékeré ni ó wà. Tọ́ ń tó lọ hospital, kò sí kankan ńbẹ̀. Tọ́ ó dàgbà díẹ̀ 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 díẹ̀, wọ́n máa tóbi.
Ṣé bí gbogbo ẹ̀dá bá jí láyé tí wọ́n bá ń tọrọ káwọn ó gùn lẹ́mìí, káwọn ó rí bá ti ṣe, káwọn ó rọ́nà gbégbà, gbogbo ẹ̀dá tó tọrọ rírí bá ti ṣe kọ́ ló máa rí bá ti ṣe. Gbogbo èèyàn tó tọrọ kí wọ́n rọ́nà gbégbà kọ́ ni wọ́n máa rọ́nà gbégbà. Gbogbo ẹni tó tọrọ àlàáfíà kọ́ ló máa rí. Ṣùgbọ́n kí ló dé tó tún wá jẹ́ wípé ìṣòro ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mìíràn ó rẹrù ó tún farán? Àpẹẹrẹ ní tí ọmọbìnrin yìí, èyí tó lóyún fún ọdún 10 àti bí oṣù díẹ̀. Orílẹ̀-èdè Togo ni wọ́n ti bí obìnrin yìí, kó tó di wípé ìgbà tó pé bí ọmọ ọdún 14 ni wọ́n rí wípé inú rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ga, tó bẹ̀rẹ̀ sí ní wú. Wọ́n ṣe ìwádìí, wọ́n rí wípé kì í ṣoyún.
Gbogbo bẹ̀ wọ́n ní wọ́n ya fótò fún ọmọ yìí, wọ́n ya fótò fún gbogbo ẹ̀ ń gbà ní. Wọ́n ní kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Àbúrò bàbá rẹ̀ tó ń gbé orílẹ̀-èdè Nàìjíríà ló wá ní ẹ jẹ́ káwọn máa mú lọ sí Nàìjíríà. Ìgbà táwọn bá dé Nàìjíríà, ó ṣeé ṣe kí ọ̀nà àbáyọ wà fún ìṣòro ọmọbìnrin yìí. Ìgbà tó dé sórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbé kálé, wọ́n gbé kákó, wọ́n lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìwòsàn ńláńláńlá, èyí tí iṣẹ́ ìwádìí àwọn dókítà sì fi hàn wípé kì í ṣe oyún ló wà ní inú obìnrin yìí bí kò ṣe nǹkan kan tó dàbí igbá. Wọ́n lọ sílé adáhunṣe. Àwọn adáhunṣe tiẹ̀ sọ fún wọn wípé lẹ́yìn bí ọ̀pọ̀lọpọ̀ oṣù díẹ̀ sí ọdún díẹ̀, ó ṣeéṣe kí ọmọbìnrin yìí kó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ṣùgbọ́n nígbà tó yá, ìṣẹ̀lẹ̀ ìyanu kan ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu wo ló ṣẹlẹ̀? Ọmọbìnrin yìí ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé rẹ̀. Ẹ má gbàgbé o, ọmọ kékeré tó gbé lọ́wọ́ yìí, òun gangan ló bí. Báwo lọmọ yìí ṣe jẹ́? Ọ̀nà wo ni arábìnrin tó sọ fún wa wípé òun ò ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin rí, òun ò ní àfẹ́sọ́nà rí débi wípé òun máa lọ́kọ rí, ló gbà bí ọmọ tó gbé lọ́wọ́ yìí?
Ní ọkọ rí.
Kò bá ọkùnrin kankan sùn, kò bá ọkùnrin kankan lájọṣepọ̀.
Ẹ má gbàgbé láti tẹ̀lé mi lórí Facebook, lórí Twitter, lórí Instagram. Bákan náà, kẹ́ ẹ subscribe sórí YouTube channel mi. Ìkéde pàtàkì kan tí mo tún wá fẹ́ fi tó wa létí ni wípé a rí pé tí a bá tẹ Àràmàǹdà sórí YouTube, iṣẹ́ ọ̀kan lára àwọn àgbà òǹpẹ̀dẹ̀ òun ní YouTube ó máa fi hàn wá. Èyí ló wá mú mi tí mo fi pa èròdà tí mo fi pa orúkọ yẹn dà sí Fẹ́mi Àjàkáyé lórí ọ̀rọ̀ ọmọbìnrin tá à ń bá bọ̀, torí ẹni tó bá a lọ òun ló bá a kú. Ìlú Kìṣí ní ìjọba ìbílẹ̀ Àtisbo nípínlẹ̀ Ọ̀yọ́, òun ni ọmọbìnrin yìí àti àwọn ẹbí rẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹni tó dúró gẹ́gẹ́ bí ìyá fún ọmọbìnrin yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ kó yé wa wípé nígbà tí àwọn gbé dé ilé ìwòsàn kan tó wà ní agbègbè Kìṣí, wọ́n sọ fún àwọn wípé àwọn ò ní ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ọmọbìnrin yìí, àfi kí àwọn máa wò ó títí tí ọlọ́jọ́ ó fi dé. Wọ́n kú wá wò wípé yóò kú ni o, yóò yè ni o, káwọn fi sílẹ̀ sí ilé ìwòsàn náà. Ìgbà tó wá di ọjọ́ kan, wọ́n pe màmá yìí lórí aago, wọ́n sì sọ fún wípé kó máa bọ̀ wá. Ìgbà tó dé ilé ìwòsàn, wọ́n rí wípé nǹkan kan dúdú ó ń jáde bọ̀ láti ojú ara arábìnrin yìí. Lẹ́yìn ìgbà tí nǹkan yìí jáde tán, wọ́n rí wípé ọmọ tuntun jòjòló ni. Èyí sì jẹ́ kàyéfì fún ẹni tí wọ́n ti ń sọ wípé kì í ṣe oyún ló wà nínú rẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó tún wà ńbẹ̀ ni pé tó bá tiẹ̀ jẹ́ póyún ni, lẹ́yìn bí ọjọ́ mélòó tàbí oṣù mélòó, ó yẹ kí ikùn ọmọbìnrin yìí wálẹ̀, ṣùgbọ́n ikùn rẹ̀ yóò wálẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ga sí. Kàyéfì tó wá wà nínú ọ̀rọ̀ yìí ni pé ọmọbìnrin yìí jẹ́ kó yé wa wípé òun ò ní àfẹ́sọ́nà débi wípé òun máa lọ́kọ, ọkùnrin kankan kò sì bá òun ní àjọṣepọ̀ rí láti ọjọ́ tí òun ti délé ayé. Ǹjẹ́ ẹ̀yin onímọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀kọ́ sáyẹ́ǹsì, kí ni àríwísí yín lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin Elizabeth yìí, èyí tó ń gbé ní ìlú Kìṣí ní ìjọba ìbílẹ̀ Àtisbo ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ṣé ká wá sọ wípé Àmọ́dí tó wà nínú arábìnrin yìí lárábìnrin yìí bí gẹ́gẹ́ bí ọmọ ni àbí báwo? Àbí ẹ jẹ́ àwò wò ó, tó bá tiẹ̀ jẹ́ pé oyún ìju ni, ìju ò lè dọmọ láéláé. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó jẹ́ kàyéfì láàrin arábìnrin yìí àti Elédùmarè. Bó bá wá jẹ́ pé ó ṣeé ṣe, ẹ̀yin onímọ̀ sáyẹ́ǹsì wa, a fẹ́ kẹ́ ẹ dákun kẹ́ ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ yìí. Mi ò ní sáláì kí gbogbo àwọn tó ti ń tẹ̀lé mi lórí Facebook. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá wo fídíò yìí, ẹ bá mi share rẹ̀ káàkiri, nítorí pé mo ṣàkíyèsí wípé àìmáa bá mi pín àwọn fídíò mi káàkiri, ó jẹ́ kí àwọn èèyàn tó ń rí àwọn fídíò mi, ó jẹ́ kí wọ́n dínkù. Mo wá bẹ̀ wá ká jọ̀wọ́ ká bá mi share fídíò yìí káàkiri, kó kálé kó kákó. Gbogbo àwa tó jẹ́ wípé a ní àlàáfíà lásìkò tá a wà yìí, láṣẹ Èdùmàrè, àlàáfíà wa kò ní di fíafíà. Àwọn tó sì jẹ́ wípé ẹ̀sìn àlàáfíà wọn rọ́ lẹ́sẹ̀, láṣẹ Èdùmàrè, kí Ọlọ́run aláàánú kó bá wa bu omi tútù síbi tí ara ti ní gbogbo wa. Tí ẹ bá wo ọwọ́ èmi náà, ẹ rí i pé lórí àìkété àìsàn ni mo wà tí mo ti gbìyànjú láti ṣe fídíò yìí, nítorí wípé téèyàn bá sọ pé tòun pọ̀, tó bá tún rí tẹlòmíì, yóò ṣe kábíyèsí fún ọba Olódùmarè. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel mi, kí ẹ follow mi lórí Facebook, lórí Instagram. Bí ẹ bá wá ní ìṣẹ̀lẹ̀ tí ẹ fẹ́ fi tó wa létí ní agbègbè yín, ẹ má gbàgbé láti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tàbí kí ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ ṣeun o, ó dìgbà.